TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ṣé ẹ kú ilé báyìí náà là ń kó nílé, ẹ káàbọ̀ báyìí náà là ń kérò ọ̀nà. Ẹni tí ò kí ni kú ilé, Yorùbá sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó pàdánù ẹ̀ káàbọ̀ ni. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ gbádùn ètò Ọ̀rọ̀ tó ń Lọ lónìí. Ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tó kárí, ọ̀rọ̀ tó jẹ́ pé a gbádùn nígbà tí a bá jọ wò ni. Ọ̀rọ̀ tó ń Lọ lètò, ètò náà ni Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò Ọ̀rọ̀ tó ń Lọ lónìí. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ lánàá sóní. Ẹ ní bínú, ẹ̀yin tẹ́ ń pè mí, "Bàbá Gbàgede, kí ló dé ẹ ṣe déédéé mọ́ lórí ètò?" Ẹ má bínú, àwọn nǹkan kan là ń dọ́gbọ́n ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ rí àrólé Bàbá Gbàgede mọ̀ tí yẹn ń ṣe program ara ẹ̀ náà ni, ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ara bí. Ṣùgbọ́n lónìí, èmi àti yín ni àjọ wà ní. Ṣàdédé láàárọ̀ yìí la gbọ́ ìró ikú ìkan nínú àwọn ọmọ Yorùbá Nation. Tá a bá ń sọ pé Yorùbá Nation, kọ́pọ̀lọpọ̀ má máa rò pé ẹ Yorùbá Nation tán náà fẹ́ gbà rárá. Torí tá a bá sọ pé Rotimi Akeredolu ń sìn, tá a bá sọ pé lára ọmọ Yorùbá Nation ni, káwọn kan má máa rò pé rárá o, kì í ṣe ara Yorùbá Nation. Gbogbo ọmọ Yorùbá pátá tó jọmọ ilẹ̀ Yorùbá ló wà nínú Yorùbá Nation, because bá a ṣe wà yìí, we are nation. Nigeria is a country that imbibed a lot of nations inside. Inú àìmọye nation, Igbo nation, Yorùbá nation, Hausa nation, Fulani nation, South South nation, wọn kó sínú Nàìjíríà nìkan ṣo ni. So gbogbo ohun tó ń jẹ́lẹ̀ Yorùbá pátá, we are Yorùbá Nation. So anybody má rò pé ẹ̀mí ò sínú Yorùbá Nation. Gbogbo wa, kódà Tinubu is among the Yorùbá Nation. Gbogbo ẹni bá ti jọmọ bíbí ilẹ̀ Yorùbá tó sọ Yorùbá lẹ́nu, ọmọ Yorùbá Nation ni. Bẹ́ẹ̀ àwọn kan wá wà tí wọ́n wá rí pé ó wà imperative fún wa, fáwọn ọmọ Yorùbá, láti dá dúró báyìí as a nation. Àwọn yẹn ni wọ́n ń jìjà du Yorùbá Nation pé kó dúró. Àwọn kan anchor ẹ̀ pé it's imperative for Yorùbás to stand alone, to be alone, to be doing their own administration alone. Àwọn yẹn ni wọ́n wà nídìí activism for Yorùbá Nation or agitation for Yorùbá Nation. So gbogbo wa pátá lọmọ Yorùbá Nation. Gbogbo ẹni bá ti jọ́mọ ilẹ̀ Yorùbá tó dẹ̀ sọ Yorùbá lẹ́nu, you are part of Yorùbá Nation. So ọmọ Yorùbá Nation lẹni tó lọ. Ṣàdédé la gbọ́ láàárọ̀ yìí wípé ìkan nínú ojúlówó ọmọ Yorùbá ó ti filẹ̀ ṣaṣọ bóra, ó ti padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Rotimi Akeredolu ti try, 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 try lórí wípé kóun bọ́ nínú àìsàn yẹn, ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní àìsàn ló ṣe é wò, kò sẹ́nikẹ́ni tó lè wo ọlọ́jọ́. Oníkálukú wa pátá dẹ̀ ládàgbàdà kú. Ìgbà tásìkò oníkálukú bá tó ní kọ̀ọ̀kan léjèèjì ni kó máa wá mú wa lọ. Kódà àwọn ìwé mímọ́ tá a nígbàgbọ́ sí, àwọn ìwé mímọ́ yìí náà sọ̀rọ̀ lórí pé ẹ máa kúrò láyé o tásìkò yín bá tó.
Ìtóyè èmi tèmi nígbàgbọ́ sí tí í ṣe Kùránì, òun náà sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọn lọ́lọ́run ti sọ ń bẹ̀ pé sọ fún wọn, òjíṣẹ́ Ọlọ́run, gbogbo kú ni wọ́n ti ṣàdúrà káwọn má kú. Yorùbá wọn lọ́lọ́ má jẹ́ ká rá àìwọlé kú, má jẹ́ ká rá jáde kú, má jẹ́ ká rí ó wọlé kò jáde mọ́, má jẹ́ ká ró jáde kò wọlé mọ́. Ìkan àṣẹlẹ̀ nu méjèèjì. Inú kéèyàn wà nílé kó sick kó kú síbẹ̀, ó wọlé kò jáde mọ́ nìyẹn. Tàbí kó gbèyàn jáde lọ sí hospital, tàbí kéèyàn jáde pé òun lọ bíṣẹ́, tàbí kéèyàn jáde pé òun travel, tàbí kéèyàn jáde pé òun location. Kọ́lọ́dẹ̀ ní kó bá kú ẹ̀ pàdé ńbẹ̀, ó jáde kò wọlé mọ́ nìyẹn. Ìkan àṣẹlẹ̀ nu méjèèjì. Bẹ́ẹ̀ tí Yorùbá ní gbogbo ẹ̀ lòun ò fẹ́. Ọlọ́mọdé àrà dúró kú, ọlọ́mọdé àrà bẹ̀rẹ̀ kú, ọlọ́mọdé àrà jókòó kú, gbogbo owó àìkú láyé náà ti san tán. Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run sọ fún wọn pé kúl iná lìmọ́tà lẹ́sí tàfírúnà mínú fa iná òmùlàkìkù. Sọ fún wọn gbogbo owó tó ń filẹ̀ lọ́dọ̀ aláàfáà tí wọ́n ṣàdúrà ká má wọlé kú, ká má di gbogbo ẹjọ́ kan jọ́ kan, fa iná òmùlàkìkù. Ó ní sọ fún wọn pé kúl iná lìmọ́tà lẹ́sí, àwọn Àtikú o, wọn á padà kú jọ, fa iná òmùlàkìkù, àwọn Àtikú máa ṣe pẹ̀kí rẹ̀ kìjọ kan, wọ́n á jọ ṣe mọ̀lákọ̀, àtẹ̀tí ò fẹ́ kú àti kú fún rẹ̀, wọ́n á padà ríra wọn. Súnmọ́ tó rọdún náà ilá alímọ̀lẹ́gọ́ ibi àṣàdá fáínà bí kú bí mọ́kú tó ta mọ̀ lónìí. Tó bá kú tán, á wà á dá wọn gírígírí lọ́sọ́dọ̀ ta ni? Lọ́sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wọn tó mọ kọ̀kọ̀ tó mọ gbangba. Òun náà ni ó máa wá táṣìírí gbogbo tó ní kálukú ṣe pamọ́. Fàyínà bí kú bí mọ́kú tó ta mọ̀ lò. A máa sọ ìwọ ń jọ báyìí ó ṣe báyìí, ìwọ ń jọ báyìí ó ṣe báyìí, ìwọ ń jọ báyìí ó ṣe báyìí. Nítorí àwọn òpó ti ṣe pamọ́, Ọlọ́run á tú. Mo dẹ̀ rò pé Bíbélì náà sọ bẹ́ẹ̀. Náà ṣe máa ń pòwe nu Bíbélì pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ nígbà tí kò mọ ẹni tó máa ná. So both scriptures ni wọ́n recognize ikú. Both scriptures ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé oníkálukú wa máa padà kúrò láyé. Nígbà tá a wá mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tá à ń wẹ̀ worin? Kí ló dé tá a wáyé máyà? Kí ló dé tá a ṣayé dà wá lọ? Olúwarótìmí Akérédolú, the man came, he saw and he has conquered. Nínú gbogbo governors ta ní nílẹ̀ Yorùbá, Governor Rotimi Akérédolú nìkan ló dúró sí agreement gbogbo àwọn governors ní gbogbo South. Ó nìkan ló dúró lórí agreement yẹn. Kí l'agreement ọ̀hún? Wípé gbogbo tó ń jẹ́ open grazing, àwọn cancel ẹ̀. Kí Fúlàní máa da ẹran níta gbangba lórí street, ní títì, kò sí tó jọ mọ́ kí wọ́n kọjá sínú igbó kó lọ máa da ẹran wọn. Governor Rotimi Akérédolú nìkan ló dúró lórí òfin yẹn, ló dẹ̀ mú òfin yẹn ṣẹ. Governor yẹn nìkan la rí tó dá àwọn security sínú igbó pé kí wọ́n lọ máa bá wọn fumigate bẹ̀, kí wọ́n fish out gbogbo àwọn Fúlàní agbénipa tó wà nílùú òun. Governor yẹn ni the first governor tó kọ́kọ́ launch Àmọ̀tẹ́kùn against Fúlàní. Òun ló kọ́kọ́ launch Àmọ̀tẹ́kùn gbàrà, security outfit ilẹ̀ Yorùbá, recognized and gazetted outfit Yorùbá tó jẹ́ security tó lè tó bá wa tákù Fúlàní àti gbogbo àwọn àjẹ àwọn aburú tó ń lọ nílẹ̀ Yorùbá tó jọ mọ́ insecurity. Rotimi Akérédolú ló kọ́kọ́ launch ẹ̀ nígbà yẹn. Ṣeun tó bá show picture yìí, òun ló kọ́kọ́ launch ẹ̀ ńgbà náà káwọn other governors tó máa follow suit. This man so much love Yoruba nation, he so much love Yoruba race, but unfortunately, ikú ò jẹ́ ká gbádùn ẹ̀, kòkòrò jẹ́ ká gbádùn obì tó gbó. Ikú bá wa mú lọ láìrò tẹ́lẹ̀. He was the only governor tá a rí tó sọ fún Fúlàní wípé ó tó gẹ́ nílẹ̀ Yorùbá. Àdéhù Pa Olúwarótìmí Amaechi. A kọ àwọn nǹkan kan lẹ̀ díẹ̀díẹ̀ lórí bàbá yìí tí mo fẹ́ ká sọ. Wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ o, lórí báwo ni gbogbo àwọn alájẹbánu lè ṣe kẹ́kọ̀ọ́ lórí ìgbésí ayé ẹ̀, lórí àwa náà fúnra wa, àti kí ni preparation lórí àjẹbánu, lórí bí Nàìjíríà ṣe rí. Tá bá gbàgbé, Rotimi Akeredolu was a governor. Ó ti di was nítorí máa lò fún oníkálukú wa gbẹ̀yìn náà nìyẹn. Wọ́n nílò is nígbà tá a bá ti kó láyé, wọ́n á lo was because we have become history. Àti di past tense, àti di ìwé tán ti kà kọjá, ó ti di kọ́ máa ṣí péjì wa padà kọjá ń sìn. Lóníkálukú náà ṣe gbọ́dọ̀ rò ó, ipò tí mo wà yìí, ṣé kí n fi ní àwọn èèyàn lára ni àbí kí n fi tù wọ́n lára? Kálukú ló máa dúró jíyìn iṣẹ́ ẹ̀ níwájú Ọlọ́run Elédùmarè. Nítorí kálukú ṣe, kálukú ló máa dúró jíyìn iṣẹ́ ẹ̀ níwájú Ọlọ́run. Quran sọ pé nígbà tá a bá sọ tán, Ọlọ́run á sọ pé ó yá, ikra kitabaka, ẹ gba tírà yín, ẹ máa kà ń tẹ́ ẹ ṣe láyé, ẹ máa kà fúnra yín. Kò dẹni sáyè láti parọ́, torí ẹnu ò ní sọ̀rọ̀, wọn á ti zí lẹ́nu pa. Ọwọ́ aṣọ tiẹ̀, ẹsẹ̀ aṣọ tiẹ̀, gbogbo ara aṣọ tiẹ̀. Àlìyámọ̀nà tí màlàfù àyìn wàtúkálì múna ìdí wàtàṣe àdúrà àrùjúmọ̀ kánú ìbímọ kánú yàtìbù. Wọ́n ní lọ́jọ́ yẹn Ọlọ́run máa zí lẹ́nu, gbogbo ẹsẹ̀, ọwọ́, gbogbo ara kò ní lè sọ̀rọ̀. Ó ṣe yẹ kó ní kálukú náà máa prepare. Boy Scout motto ni ó ní be prepared. Àfi kó ní kálukú náà prepare láti kúrò ṣáyé tá a wà yìí. Àlejò ní wá ń bẹ̀, á padà san. Rotimi Akeredolu ó ti san price títí ẹ̀ sìn. Olúwa Rotimi Ọdúnayọ̀ Akeredolu CON, Commander Order of Niger, and he was also a SAN. He was born in July 21, 1956 in Owo to a Reverend J. Ola Akeredolu of the Akeredolu dynasty and Lady Evangelist Grace B. Akeredolu of Aderoyiju family of Igbotu, Ese Odo in Ogun, in Ondo State. Akeredolu started his primary education at a government school in Owo. He proceeded to Aquinas College, Akure, Loyola and Loyola College, also at Ibadan. Aquinas College, Akure. He also went to Loyola College, Ibadan, and a comprehensive high school, Ayetoro, for his secondary school education and higher school certificate, respectively. His middle name, Odunayo, means year of happiness in Yoruba. He went to the University of Ife, now Obafemi Awolowo University, and he studied law and graduated in 1977. He was a Nigerian lawyer and politician. He assumed office as Ondo State Governor on February 24, 2017. That is his second term in office. 2017, 2018, 2019, 2020, 2021, 2022, 2023. This is 2023. So that is by 2024, next year, the tenure will expire. But unfortunately, he gave up the ghost and lost the battle to the death. He reportedly died of leukemia. He was a senior advocate of Nigeria who became president of the Nigeria Bar Association in 2008. So mo rò pé àwọn nǹkan tá a need láti mọ̀ nípa Rotimi Akeredolu rèé. Ntẹ́dà bá ṣe òun la máa sọ lẹ́yìn ẹ̀. N tó hàn sáwa kìkú ṣe pé gbogbo ẹ̀ náà ló fi smooth. Ẹ̀dá ò lè rìn kórí má mì.
Àmọ́ to some extent, this man really tried his best possible for Ondo State, pàápàá jùlọ nígbà tí àwọn Fúlàní gbé ogun tì í, ó refuse láti bow down. Bó tẹ̀ tó kò jẹ́ pé gbogbo àwọn governors tó kù ní South, gbogbo wọn pátá ni wọ́n bẹ̀rù Fúlàní, ni wọ́n ṣe nǹkan tọ́jọ́ plan, tọ́jọ́ resolve sí. Bẹ̀tí Rótìmí Akérédolú dúró tán pẹ̀lú ẹsẹ̀ méjèèjì pé láéláé, àní kò sí nǹkan tó ń jẹ́ open grazing mọ́ nílùú tòun l'Ondo State. Láti wá lè sọ ẹ̀san tó ń ṣe yẹn, àwọn Fúlàní lọ sí ìlú ẹ̀ ní Ọ̀wọ̀, tó rọ́mọ Ọ̀wọ̀ ni wọ́n pa ṣégè sáwọn èèyàn lára ń bẹ̀. Fúlàní fi hàn wá pé àwọn bá Akérédolú jà, but kò move ẹ̀. It doesn't stop that battle till death. Ló fi sọ fún Fúlàní pé there was no place for them to live in Ondo State. Ìyẹn àwọn Fúlàní agbénipa, Fúlàní ajẹnirun. Ó gbìyànjú agbára ẹ̀. Alóhùn nìkan la rí tó gbèjà ọmọ Yorùbá, òun nìkan la rí tó bá wa fèsì Fúlàní, òun nìkan ṣoṣo la rí tó dúró nígbà tí gbogbo àwọn governors ṣe meeting tí wọ́n jọ agree, ibi tí wọ́n fẹnu kò sí, gbogbo àwọn governors tó kù wọ́n ya wọ́n bẹ̀. Lójú wọn báyìí ní Fúlàní ló ṣe ń dẹran kiri tó dẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí Rótìmí Amaechi nìkan, Rótìmí Akérédolú nìkan ló dúró tán, ló sọ pé kò sí tó jọ. Àdúpẹ́ fọlọ́run. The man has come, he has seen, he has conquered. He came, he saw, he conquered. Now, n tí mo fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni pé gbogbo ẹ̀yin alágbára ayé ń bolẹ̀ wà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jálájẹbánu lẹ̀ Nàìjíríà, where are you people? Kì í ṣe Rótìmí nìkan o. The same yesterday, Gali Umar Na'Abba, ẹni tó jẹ́ former speaker House of Assembly, House of Reps, òun náà the same thing, òun náà sílẹ̀ wò, ó filẹ̀ ṣaṣọ bora. Two prominent politicians, wọ́n jówó kó o, wọ́n ò jówó kó o, wọ́n ṣe dáadáa o, wọ́n ṣe burúkú o, gbogbo ẹ̀ sìn oníkálukú wọn á máa rí lẹ́sẹ̀ ògbèjì. Ohun tó ní kálukú bá ṣe lénìí, ìtàn ni ó padà dà fún lọ́la. And mark you, gbogbo ẹrù tá a bá ń dì á padà bá níbodè. Olórin yẹn ní wàá bẹ̀rù ẹ níbodè o, bó o bá ṣe kà tó o lápá òká ọyé, wàá bẹ̀rù ẹ níbodè o. Gbogbo àwọn àwa la wà ń bẹ̀, a ní immunity clause, kò sẹ́ni tó lè mú wa. Ibi tí ó padà gbarí sí náà rèé. Kẹ́nìkan ṣoṣo kó máa kó 200 billion, 500 billion, 200 kìíní kan billion, ibi tí ó padà parí ẹ̀ sí rèé. Ọjọ́ kan láyé máa announce náà, máa fi fóònù pera wọn, lágbájá jáde láyé. Kò sẹ́ni tí statement yẹn ò ní kàn ní kọ̀ọ̀kan. Á kèmí tí mò ń sọ̀rọ̀, á kẹ̀yìn tẹ̀ ń wò mí. Kí wá nípa lẹ́sẹ̀ fún wa? Owó tó tọ́ sí gbogbo aráàlú, tó yẹ kí gbogbo aráàlú fi ṣe ohun re, àwọn kan á torí pé àwọn wà nípò, àwọn kan á torí pé àwọn jẹ́ máníjà sí, àwọn kan á torí pé àwọn làwọn láṣẹ sówó yẹn, wọn á dá nìkan kó, wọn á dá nìkan kó sápò. Ẹ wo bí Nàìjíríà ṣe rí. Ẹ wo àwọn ọmọ Nàìjíríà. Kì í kúkú ṣe pé àdọ́ta, kì í ṣe pé orí wa dọ́ta. We have versatile and diligent children among us, diligent youths. Ẹ káàkiri gbogbo abroad, gbogbo àwọn ilẹ̀ ayé káàkiri, Nigerians ò ṣe fọwọ́ rẹ́ sẹ́yìn o. Ìgbò, Yorùbá, àbáwúsá, ẹni bá kú máa mọ̀wé inú wa máa mọ̀ gidi tààrà ni. Ìtí ò dẹ̀ mọ̀wé, talent míì wà lára ẹ̀. Ẹ wò gbà táwọn olórin wá sìn tí wọ́n get out ara wọn together, tí wọ́n get wọ́n discover ara wọn. When that sector was promoted, tí wọ́n promoted débi world class, look at what is happening today.
Odindi King kí ló ń pè ọmọ ìyá Ṣàlì, King Charles, ó di ọba. Ọmọ Nàìjíríà ni wọ́n yàn pé kó wá kọrin fún Tiwa Savage. For you to know how versatile our youth are. Wọ́n ṣe Ballon d'Or láìpẹ́ yìí, Burna Boy ni wọ́n pè kó wá kọrin fún wọn. Ṣé mo gbà ẹ̀yin tẹ́ ń gbọ́ hip hop? Ẹ̀ wọ́n ní Rema, ẹ ò mọ orúkọ wọn síra wọn, ẹ má bínú, mi ò gbọ́ gbogbo jákujàku yẹn. Rema ni wọ́n pè. Wọ́n ti pè Davido lọ dídí World Cup. Odindi Davido wọ́n pè lọ World Cup. Mi ìrántí kejì ẹ̀ náà tó tún jọ pé wọ́n. Wọ́n pè kan fún opening ceremony, wọ́n pè Davido fún closing ceremony. Ṣé Nàìjíríà nìkan làwọn olórin wà ní hip hop? Ẹ já lọ Nollywood department. Tẹ́ bá tún dé sector yẹn náà, these people, they are representing Nigeria and writing the names of Nigeria in gold, and they are youth. But ẹ jẹ́ á lọ bí táwọn tí wọ́n ṣe youth wà. Go to politics. Are they really representing us good? Are they representing Nigeria well? They always write our names in mud, not in gold. Wọ́n máa ń rí orúkọ wa mọ́nu mud, mọ́nú ẹrẹ̀fọ́ ni. Gbà tá a bá ń gbọ́ sétí pẹ́nìkan ṣoṣo jókòó, òun nìkan kó 1 billion, 20 billion, 200 kìíní kan billion, wọ́n wá dájú débi pé wọn ò mọ owó kan lè yàn kan kì í jí kó mọ́. And as soon as tí àwọn panel tí wọ́n yàn, táwọn yẹn bá ti rí wọn, wọ́n láwọn kọ́ àwọn ọmọ kankan pẹ̀. Another one, ṣé gbọ́n tẹ́mi efe lè sọ láìpẹ́ yìí? Ó ní gbogbo allegations yẹn pátá, ó lóun ò mọ̀ ń pa ẹ̀, wọ́n parọ́ mọ́ òun ni. Kí á ti ní kí lọ́ọ̀yà òun kó sùn wọn sí kóòtù. Ó kù sọ́wọ́ kóòtù kí kóòtù bá wa determine bóyá òótọ́ ni àbírọ́ ni wọ́n pa mọ́. And I begin to ask myself, ṣé Ọ̀bàṣe hate máa yìí ni? Ṣọ́ ti jọ pàdé rí ni? Ṣé nǹkan kan jọ pa wọ́n pọ̀? Why will that man lie against him? Ó kù sọ́wọ́ kóòtù. Gbogbo ẹ̀ allege ni. Wọ́n tún ti allege Sadiya Farouk náà again. Ìgbà tí yẹn náà tún máa sọ, ó tún lọ parọ́ mọ́ òun ni. Ó ní ìfàtí, ó ní máa yẹn tó dárúkọ òun, òun ò tiẹ̀ mọ̀ rí rárá, òun ò rí rí. Is unknown to me. Sadiya Umaru Farouk denies links to contractor arrested over ₦37 billion fraud. Sadiya Umaru Farouk, former minister of humanitarian affairs, has denied knowing James Okwete, a contractor. Punch reported that Okwete was arrested by the Economic and Financial Crimes Commission, EFCC, for allegedly laundering ₦37 billion. The arrest was believed to be connected with an ongoing probe of the Humanitarian Affairs Ministry. Okwete arrest coincide with the reported probe of three ministers who served in the administrations of Muhammadu Buhari, former president of Nigeria. Report said the ministers are being probed over an alleged ₦150 billion. Okwete allegedly transferred 6 billion 746 million and 34,000 to Bureau de Change operators. Hey, withdrew 540 billion in cash, purchased luxury cars with 288 billion 348 million 600 naira, 288 million 346,600, and bought luxury houses in Abuja and Enugu with 2 billion 195 million 115,000. 53 companies were also allegedly traced to Okwete. He was also said to have used 47 companies to secure federal government contracts to the tune of 227 million 27 billion 423 million 224,000 333 339,000 339 naira 60 86 kobo. Reacting to the report linking her to the contractor, Umar Farouk said Ekwete is completely unknown to her. Olóhùn ò tiẹ̀ rírí, òun ò tiẹ̀ bọ̀ rí rárá. There have been a number of reports linking me to a purported investigation by the Economic and Financial Crimes Commission, EFCC, into the activities of James Ekwete, someone completely unknown to me, her statement reads. James Ekwete neither worked for nor represented me in any way whatsoever. The linkages and associates to my person are spurious. While I resist the urge to engage in any media trial whatsoever, I have however contacted my legal team, n tó máa ń gbẹ̀yìn ẹ̀ náà nìyẹn, to explore possible options to seek redress on malicious attack on my person. I remain proud to have served my country as a minister of the Federal Republic of Nigeria with every sense of responsibility and would defend my actions, stewardship and programs during the tenure whenever I am called upon to do so. Umar Farouk was Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development from 2019 to 2023. Akati Emefiele náà láìpẹ́. Gbogbo wọn, they will immediately instruct their lawyer, oya, go and seek redress in the court of law. We are now at their mercy now. Gbogbo tó yẹ ká ṣe, ká fi tiẹ̀ kán tiẹ̀ dáwó wa padà, kán tiẹ̀ dáwó wa padà, kán fi build the infrastructures. A lot of infrastructural facilities are begging for reconstructions. Ẹ wo títí wa bó ṣe rí. A dúpẹ́ pé refinery di méjì báyìí, bẹ́ẹ̀ tí government ẹyọ kan ni, ti private sector ẹyọ kan ni. Tá a bá gba owó yẹn, gbogbo àwọn billion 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 tí wọ́n allege wọn fún yìí, tó ní kálukú wọn deny. If it is true they are not part of it, fine, but at the end of the day, if they were found wanting, why wouldn't they return this money for us? Ẹ lè ná tán. Ẹ̀yin ẹ máa wo kìnìún, ìgbésí ayé kìnìún lọ́pọ̀lọpọ̀ ń gbé. Ẹran tí kìnìún ò lè jẹ tán láyé ló máa ń lé. Ńgbà kìnìún bá ń lé zebra, ọrùn zebra lásán kìnìún ò lè jẹ tán. Mi tọrùn ẹ̀gúndì agunfọ́n, ọrùn ẹ̀ lásán kìnìún ò lè jẹ tán. Kì í dẹ̀ jẹ ẹran ọjọ́ kejì, ẹran ọjọ́ kan tó ẹran òòjọ́ ni kìnìún máa ń jẹ. Kébi ikú àtàrùn pa, kò wá ní sọ pé ẹran tí mo jẹ kù lánàá rè jẹ́ ọ̀rọ̀ yẹn ti waste. Àwọn ajégunjẹran míì tán bá rí náà lè jẹ́, bẹ̀tì tóun jẹ kù yẹn kì í padà sídìí ẹ̀ mọ́ ọjọ́ kejì. Kò dẹ̀ ní jẹ ewé láéláé àfẹ́ràn. Ńgbàrú kìnìún bá lé buffalo tó pa buffalo 200 ní kìnìún ò lè jẹ buffalo tán, wọ́n á dẹ̀ pa kalẹ̀. Ó lè jẹyọ méjì mẹ́ta, ó lè jẹ family kan bíi mẹ́ta mẹ́rin náà máa dé díẹ̀, wọ́n á wá jẹ́ yàgà, wọ́n á gbé lẹ̀. Bẹ́ẹ̀ ló lóṣèlú wa ṣe ń ṣe. Àwọn tó yẹ kó wúlò fún gbogbo òlù, tó yẹ kó fi tún gbogbo òlù ṣe, ẹ̀yin nìkan ẹ kó sí account yín. Ẹ máa open account kiri ìlú oyin tó tiẹ̀ ń ṣe mí. Adébíní is in this Nigeria lẹ open account yẹn sí, lẹ save àwọn owó yẹn, kẹ́ wá máa fi dáṣẹ́ lẹ̀, ìbá máa dáa. One will have been clapping for you. Ẹ̀yin ẹ máa gba gbogbo proceedings ibẹ̀, bẹ̀tẹ̀ dáṣẹ́ lẹ̀ káwọn èèyàn ríṣẹ́ ṣe, káwọn young graduates wa kán má ya criminal mọ́, because the idle hand is a devil's workshop lòyìnbó sọ. Ọwọ́ tí ó bá tó bá dilẹ̀, ó lè tún yálò. Look at all heinous crimes táwọn ọmọ yìí commit káàkiri, eh? In the name of yahoo. Kí ló fa yahoo? Unemployment. Unemployment ló túbọ̀ fa, because yahoo was started from the youths that are not employed. Púpọ̀ nínú wọn go wish láti lọ kàwé mọ́. Mo rí ká láìpẹ́ yìí nísìn, ìyá kan reject mọ́tò tó worth 150 million tọ́mọ ẹ̀ rà wá fún ọmọ 200 level. The guy is still in school.
Higher institution ìyá rán lọ. Ìyá sì ń tààrọ̀ díẹ̀ pé kóun kówó school lọ fọmọ lọmọ gbé mọ́tò 150 million wálé. Ó lóun wá rà fún ìyá òun. Ìyá bá bogun ta, gbogbo aráàlú bá dé. Kí ló ṣẹlẹ̀? Ó lẹ̀ bá ń bí òun ló ti rówó o. Òun náà ti ń ṣoògùn owó ni. Wàláì, gbogbo yahoo tán ṣe kí oògùn bẹ́ẹ̀ náà rí nǹkan mú. Always àwọn youth wa náà máa bá sí tán, máa gbogbo orí èèyàn dání, tán máa bẹ́ sí èèyàn lọ́wọ́ wọn, tán bọ́ ṣe ń bá ẹ̀yà ara èèyàn wọn ò mẹ́nibody sẹ́nibody. Wọ́n á pàyà wọn bó ṣe ìtó gbé wáyẹ mọ̀, bóyá ó fẹ́ wá pàyẹ, bóyá ó fẹ́ wá lò yá ẹ̀ ni. Ìyá tètè ya bogun ta tòró fún ní mọ́tò lẹ́ni òní kó má wàá lò lọ́la. Wọ́n sọ dájú débẹ̀, wọ́n dẹ̀ kúkú àìmọ̀dì, wọ́n kú lọ́dọ̀. Ọlọ́run á bí gbogbo ẹ̀yin tẹ́ ń kówó wa ná, tó yẹ kẹ́ ẹ náwó yẹn kẹ́ ẹ fi túlù ṣe, tẹ́ ẹ mú tẹ́ ń kó sápò tẹ́bẹ́ rí tó ń gbẹ̀yìn gbogbo yín. Àwa tẹ́ ẹ jówó wa kó, Ọlọ́run á máa fáwa lẹ́mìí gígùn àtàlàáfíà ara. Ẹ̀yin tẹ́ ẹ jí wa lówó kó, Ọlọ́run á gbé ẹ̀mí yín kúrú, kò ní jẹ́ rí lò. Ọdún àsìkò tó ní kálukú máa lọ ti wà lákọọ́lẹ̀ o, bọ̀tì máa ṣerú nǹkan báyìí, a tún máa fa ìfàsẹ́yìn pàápàá, á jẹ́ kí ìjọ yẹn tètè yá. Ìkan náà former minister láyé ó dàpá ayé Ọbásanjọ́ ni, as I think, bóyá ó dàpá ayé Ọbásanjọ́ àbí láyé Goodluck, nínú àwọn tó jẹ́ chief of kinní kan náà ni wọ́n ní kó fowó tọ́nà ṣe. Ó yá gbowó kó sápò. The same ọ̀nà ẹ̀ ló l'accident ló kú sí. Ọlọ́run àti tani èmi gba Buhari kọ́ wọlé, ẹ̀rí gbogbo àṣírí tó tú. Àwọn kan gbẹ́ sàárè, wọ́n lọ ra ilẹ̀ ìtẹ́. Àwọn yẹn rò pọ́n fẹ́ sin tí wọ́n fẹ́ sin òkú síbẹ̀ ni, àṣẹ dọ́là náà fẹ́ sin síbẹ̀. Àwọn kan gbẹ́ sọ́kèwé, wọ́n kó dọ́là wá sábẹ́ sọ́kèwé lọ rẹpẹtẹ. Àwọn kan nu storage tank náà kó sí, torí pé wọ́n rò pé Buhari ìgbà yẹn, Buhari 83 ni wọ́n rò pé Buhari tó túnṣe wọlé gbà náà. Táwa náà tinú wa ń dùn pé ok, gbogbo àwọn akówójẹ wọn dáràn, àṣe ọ̀bẹ ń gbọ́bẹ gọ̀pẹ́ ni wọ́n this time. Wọ́n ṣe ṣe ní military la pè á mọ̀ pé dọ̀dọ̀yọ̀ ni wọ́n máa bá dé this time around. Tí wọ́n ló wá worst jù. In fact, the regime was even worse than that of Abacha. Tó bá bẹ̀rẹ̀ sí ní túdí àwọn ministers wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Èyí tó wá yà mí lẹ́nu ni pé gbogbo wọn ti wá lọ adopt denial system. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, plea bargaining ló ń ṣe. Nísìn, denying system dẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀. Tó bá ti àwọn lóhùn mọ̀ ń pa ìrọ́nà pamọ́ òun kí á ó ti lọ kóòtù. Kóòtù yẹn lọ́ máa wà títí tó máa ṣe rábàràbà tẹ́nà yẹn á tán. Orí system tó dé adopt sí nìyẹn. Ṣùgbọ́n pọ́lọ́ ń dẹ́ nìkan tí ó lè mú, irọ́ ni mi rẹ̀ tọ́lọ́ ń dá tí ó lè mú. Ẹ máa kó jọ. Bíbélì la ṣe èrè kún ọ̀rọ̀ jọ tí ò ńgbà tí ò mẹ́ni tí ó nà. Ẹ máa kó jọ. N tó máa gbà lọ́wọ́ yín máa gbà lọ́wọ́ yín. Gbogbo ìtàbàṣà àkóso ṣe é gbọ́ sétí ẹnìkan ṣo, individual. Kò sí administration tó dé Nàìjíríà láti 1999 tí ò gba owó Abacha. During Ọbásanjọ́ regime náà ti bẹ̀rẹ̀ sí ní dáwó yẹn padà. Ọbásanjọ́ gbàgbàgbàgbàgbà, Yar'Adua bọ́ síbẹ̀, òun náà tún gba tiẹ̀. Owó tẹ́nìkan jí kó o, Yar'Adua náà gbàgbàgbà yẹn lọ. Goodluck ìyẹn náà tún gbà lásìkò tiẹ̀, òun náà tún gbàgbàgbà kó tán. Buhari wá débẹ̀, kì í ṣe mẹ́wàá tán dá padà fún Buhari náà, tóun náà tún gbàgbàgbàgbà tí ó tún tán. Ìtó débẹ̀ náà tún ti ń gbà báyìí. Owó tẹ́nìkan jí kó, tí just individual jí kó, tó bá jẹ́ pé wọ́n fi Emefiele lọ́rùn lẹ́kọ̀ọ́ náà escape ni. Ṣé tí Abacha tó, in fact, tábàṣà bá wà láyé ni, a máa dọ̀bálẹ̀ kí Emefiele ni pé, "My bros, your own too tough pass my own o. I no know say you be oga like this o." Ìyá máa dọ̀bálẹ̀ kí ni, torí pé tí wọ́n bá fún yàn gold medal, silver ni wọ́n máa fún good luck lọ́ máa fún yàrá. Kí ló jẹ́ tó lọ Sani Abacha tó lọ wà láyà àsìn ká ní Sani Abacha wà láyé, a máa dọ̀bálẹ̀ kù kí Emefiele ní pé ọ̀gá mi tí yìí ẹ̀yìn tó sọ lórí jèmi lọ o, ẹ̀yìn tó kòrò o, àṣẹ kékeré lèmi tí ẹ̀ jì.
Àṣàyè kan bọ̀ tábà rẹ tó jí times 10 ní tèmi. Àbí ṣé n tá à ń gbọ́ yẹn ṣó ṣe gbọ́ ni? Ìlú ọ̀hún wá dà, àwọn ọmọ ọbẹ̀ dà? Ẹ mú wọn jáde kárí. Ojoojúmọ́ làwọn ọmọ wa ń ṣe innovations. Mo rí boy kan láìpẹ́ yìí, ó ṣe aeroplane. Aeroplane yẹn dẹ̀ gbéra, ó dẹ̀ ń fò lọ báyìí. Kò gbọ́dọ̀ jẹ́ ọmọ China tó bá gbà mú yàrá sí. Wọ́n ti train láti máa ṣe plane jáde. Ẹ àwọn ọmọ kéékèèké, Ọlọ́run sọ fún wa ní talent, Ọlọ́run sọ bless wa. Ohun tó yẹ kó lò sí bí wọ́n ti jápa, wọ́n lọ lò sílùú òyìnbó. Àwọn òyìnbó náà tó bá ti yá rí potential ẹ̀ lára wọn, wọ́n á yá jí wọn gbé, wọ́n á fún wọn níṣẹ́, wọ́n á kó lọ́ṣì sáyà àyà wọn ní tí wọ́n rí bí àwọn yáyá máa fi develop lu wọn ńgbà tó ọgọ̀. Topography wa ló dáa jù Nàìjíríà. Ẹ lọ Canada, wọ́n ti máa wọṣọ bíi 10 tẹ̀léra wọn sìn. Ọdún àwọn ibì kọ̀ọ̀kan wà north tí ò tó bẹ́ẹ̀ náà ṣe é wọ̀ mọ́ lásìkò yìí, but most of Nigeria cities, most of Nigerian states ló jẹ́ pé topography wa wà very okay. Ooru ò pọ̀ jù, òjò ò pọ̀ jù, gbogbo Ọlọ́run ṣe tó dáa. Ṣé Ọlọ́run tó wà nífẹ̀ẹ́ wa tó tó bẹ́ẹ̀, ṣó wá yẹ ká tó dọ́lọ́run yẹn lẹ́bi? Ṣó yẹ ká gbọ́ pé ìlú yẹn ló wà lẹ́yìn pátápátá pátápátá, tó jẹ́ pé ìgbà táwọn ọmọ wa bá máa excel, àfìgbà tó bá wà ń lu òyìnbó nìkan? Wọ́n á ní àrọ̀, wọ́n á ní aníjó nínú, kò ní sẹ́sẹ̀ láti fi jó. Àwọn doctors wa, àwa náà la máa train wọn lọ hospital. Ẹ lọ ṣe chemical báyìí là ń lò, machine báyìí là ń lò, but there will be no availability for the machine hospital. Owó tó yẹ kó fi ra ọtí kó ná, wọ́n ti sọ the individual family problem, family money. Go to our hospitals, mélòó làwọn the politicians kórí fọ́ wọn lásán, they will fly out, because even minister for health ò ní gbàgbọ́ nínú hospital wa. Minister for health of recent tí wọ́n fi kàn ṣe skit, minister for education, wọ́n bí léèrè pé, "Where are your children?" Ó ní wọ́n wà l'abroad. Kí náà ṣe? Ó ní wọ́n ń kàwé, wọ́n wà university l'abroad. Minister for education, they are now asking her pé, "Ah, why are your children not in Nigeria universities?" Kò lè sọ̀rọ̀. Madam, kò lè sọ̀rọ̀. Madam, are you telling us you don't even have faith, you don't have confidence in Nigeria universities? Ó ń wò pọ̀rọ̀, because that is reality. That is what is happening in this country. Everything has been pulverized, every sectors we have, we don't have any hope. But kò rí bẹ́ẹ̀ lánàá. Alóyìnbó ń wá gba treatment ní Nàìjíríà nígbà ayé Awólọ́wọ̀. Ẹ wo, that is why me, I am never and I will never blame anybody tó bá sọ pé kílẹ̀ Yorùbá dá dúró. Àti ṣe rí lẹ́ẹ̀kan, mo fi gbogbo ọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ fún Yorùbá ní ọdún 2, á beat Nàìjíríà pa. Nàìjíríà báwo? Ẹ fún Yorùbá ní just 2 years kí wọ́n fi administrate wealth wa, kó jẹ́ Yorùbá ló máa administrate wealth wa, kó jẹ́ láàrin Yorùbá náà ni wealth yẹn máa dúró. You will see what will happen within 2 years. Ó ní bẹ́ẹ̀ láyé Awólọ́wọ̀. Litmus test ní tAwólọ́wọ̀ jẹ́ fún wa, litmus test. If someone has tried it and we have succeeded, who says we are not going to succeed anymore? Kò yẹ kọ́mọ Yorùbá máa jìyà kiri ayé. We have every resources at stake, we have every resources at hand. Ká exploit ẹ̀ nísìn. Nígbà tó bá exploit ẹ̀ tó, wọ́n á kó lọ federal, wọ́n á lọ máa pín mọ́ra wọn lọ́wọ́, kò ní sí kankan fún Yorùbá mọ́. That is why tọmọ Yorùbá fi ń ṣẹrú kiri. That is why we are like this. We supposed to be the best. We supposed to we demand the best. We are entitled to the best in Yorùbá land. Gbogbo nǹkan lọ́lọ́run fún wa. Ẹ gbé igi pákí, ẹ kàn gbé sórí òrùlé, ẹ má gbé sílẹ̀ lẹ́ o, ẹ gbé sórí ilé báyìí. Lẹ́yìn ọdún kan, ẹ lọ wò, pákí yẹn á ti máa wù. Ọdún kan ti pọ̀jù, lẹ́yìn ọ̀sẹ̀ 6, ẹ lọ wò, pákí yẹn á ti germinate lórí ilé. Koríko wù lórí ilé. For you to know how fertile our land is in this state, in this region. Kò sí tẹ́gbìn nílẹ̀ Yorùbá tí ó wù. Àwọn kan dẹ̀ wà, farming yẹn gangan ni wọ́n fi ń ṣọrọ̀ ajé káàkiri. Go to Japan, go to Korea. Àwọn farming náà kọ́ lò kó tó di pé wọ́n advance in their technology. Jọ́wọ́ la gba independence? Jọ́wọ́ ni Korea gba independence?
Kí là ń gbé tá à ń gbé? Kí ló dé? Kí ló dé tọ̀rọ̀ wa rí báyìí ilẹ̀ Yorùbá? Kí ló dé tọ̀rọ̀ wa rí báyìí Nàìjíríà? We are very rich, we are very wealthy. Unfortunately, we don't have any good manager. That is our problem. Ibi kan ṣo problem kan ta ní nìyẹn. Mo ń tẹnu mọ́ gbogbo gbà etí Tinubu ṣe yìí, thank God, thank you sir, ẹ ṣe à ń rí. But after your 8 years, are we going to have someone that is so determined like you determined? Are we going to have any other person tó lè determine pé no, continuity yẹn ni mo fẹ́, mo fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ kí Nàìjíríà lè dá ń bo? Wọ́n á dé sí, wọ́n á yọ pàpàtì. Kí in fairness to Ọbásanjọ́, kí máa yẹn tó lọ, ó mobilize owó, wọ́n san foreign loan wa to some extent, wọ́n dẹ̀ tún níye tí wọ́n fi sí foreign reserve. Nígbà táwọn gìrìngòrì dé, kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n bastardize everything. That is why tó fi jẹ́ pé we need to get our acts together in this country. We need to kill corruption before corruption kills us. It has even killed everything. Corruption has killed everything. It has killed everything. Ẹ wo àwọn youth wa, gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kó contribute sí labour force, gbogbo àwọn ọ̀dọ́ tó yẹ kó máa pawó wọlé ní Nàìjíríà every time. Àní tó bá dé Amẹ́ríkà, wọ́n wá máa ṣiṣẹ́ yẹn takuntakuntakun. Bó bá dé London, wọ́n máa ṣiṣẹ́ yẹn takuntakun. Ẹ jẹ́ kó dé Nàìjíríà, iṣẹ́ tó fẹ́ ṣe dà? Ègún dẹ̀ wà lápá wọn, ègún wà lápá wọn. Mo mọ àwọn tó ń ṣiṣẹ́ mẹ́ta mẹ́rin pọ̀ lẹ́ẹ̀kan ṣo l'Amẹ́ríkà, ní London. Hours ni mo ń ṣe 8 hours in a day, mo ṣe kíní ká hours in a day. Kí ló dé tán wá lu agbára yẹn síbí? We are very talented, our brain is very sharp, we are very versatile. A kì í ṣe ọ̀lẹ. Ẹ jẹ́ já wa sí kan. Ọmọ kékeré kan, ẹnìkan ló post fídíò yẹn sí mi láàárọ̀ yìí. Mo dẹ̀ wo fídíò yẹn, mo dẹ̀ ń ké. Ẹni wá wà lẹ́gbẹ̀ẹ́ mi ní kí ló ń pa mí gbé? Mo ní kò sí tó ń pa mí gbé ju pé mo wo Nàìjíríà bó ṣe ń lọ. Ọlọ́mà bless wa o. Ẹ wo life ọmọ kékeré yìí. Tó bá jẹ́ pé ọmọ Amẹ́ríkà ni wọ́n ń tọ́ ń ṣòfún wa tá à ń rí, ibẹ̀ ló parí sí fọ́mọ yẹn o. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Amẹ́ríkà, tó bá jẹ́ ọmọ China, tó bá jẹ́ ọmọ Korea, tó bá jẹ́ ọmọ Japan, wọ́n ti rí pé léyìí ó ti ní technology lára, wọ́n máa bá advance technology yẹn ni. Why are these people in the front in terms of economy? Why are they in the front burner tí Nàìjíríà wà ní backward? Kí ló fà á? Torí wípé one, they discover themselves; two, they love that country; three, the citizen love them. They love the citizen more than their own family. They see their citizen first before every other thing follows. They see their country first before other things follows. Gbogbo àwọn advanced countries tá à ń gbọ́ yẹn, philosophy wọn nìyẹn, my country first. Tọmọ Amẹ́ríkà bá jí láàárọ̀, wàá gbọ́ "God bless America." Tọmọ UK bá jí láàárọ̀, wàá gbọ́ "God bless that queen." Nísìnyí, "God bless that king" ló jẹ́. Wọ́n nífẹ̀ẹ́ ìlú ju ara wọn lọ. Kán tó ṣàdúrà fúnra wọn rárá, ìlú yẹn náà máa ṣàdúrà fún. Lọ́jọ́ independence Dubai, mo wọlé síbẹ̀ lọ́jọ́ kan. Èmi ò kú mọ́ tó ń ṣe. Àwa ṣe wọlé ni bá a ṣe dé báyìí tá a dára ìfà sáré òdìdí báàgì ńlá. Wọ́n gbé báàgì yẹn fún mi, wọ́n fún mi flag wọn, wọ́n fi fìlà wọn dé mi lórí. Mọ̀ túmọ̀ mo ṣàwọn pé kí ló ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n máa sign wa wọlé, mo rí i pé white wọn special ni. Àtúwáwọ̀lù tán, mo róríṣiríṣi mọ́tò, àwọn ọmọ yẹn máa jókòó lórí ẹ̀, wọ́n máa zoom kọjá, wọ́n máa ju flag wọn. Wọ́n á sún mẹ́nìkan, mo béèrè pé, jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ nílùú yín lẹ́nu? Ah, ó lè ní independence àwọn. Èní ní independence yìí. Ó ní ẹ èní ní ayé èní ni wọ́n àyájọ́ yẹn ni wọ́n gbogbo wọn papọ̀ tán di United Arab Emirates. Ó ní ẹ̀ ó lẹ celebrate wọ́n ní bẹ́ẹ̀ ni. Come to Nigeria, Nigeria my country. Nígbà tá a wà ní October 1st láyé ìgbà tiwa, àwọn ọmọ àmọ́ máa lọ march ní stadium. Ẹ nísìnyí kọ́, Ṣẹlómi tí ẹ̀ lọ tí wọ́n kọ́ October 1st ṣé ni wọ́n tó fẹ́ jẹ? Ibi abàlújẹ́ dé nìyẹn. Ibi táwọn olóṣèlú wa bá wa bàjẹ́ dé nìyẹn. Láyé ìgbà kan, National Stadium ò ní wọ́n máa lọ lẹ́kọ̀ọ́, National Stadium ló máa lọ l'Àbújá, a máa lọ, àwọn state kọ̀ọ̀kan máa lọ stadium wọn táwọn ọmọ máa lọ march. Insecurity jẹ́ kọ́ ọmọ kan dé stadium mọ̀ march. Ẹnu àwọn ẹ̀yọ́ gbọ́ pé today na independent. Ẹ wá gbọ́n tó máa máa bọ́ lẹ́nu àwọn ọmọ ìlú ìjọ Independence Day táwa máa lọ fi dùnnú ṣe, tó tún máa fún wa ń cup. Èmi gbé banner fún school wa bí ẹ̀mẹ́ta gbà tá lọ march. Children's Day ọ̀tọ̀, October 1st ọ̀tọ̀. Ṣerú ẹ̀ wà mọ́? Àwọn ìlú tán nífẹ̀ẹ́ ìlú wọn, àwọn ìlú tí ìlú wọn nífẹ̀ẹ́ wọn, ẹ mọ reason tọmọ Dubai fi ń celebrate ni, nítorí pé nílùú yẹn ìjọba sọ nífẹ̀ẹ́ wọn débi pé tó bá wùn ẹ̀ kó ṣiṣẹ́ ni. Quote me anywhere, tell anybody that is living in Dubai that I said so. Kọ́ sí comment. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbé Dubai, ẹ kọ́ sí comment tó bá jẹ́ rọ́ ni. Tó bá wùn ẹ̀ kó ṣiṣẹ́ ni. Ó ti níye tí government ń sọ fún wọn lóṣooṣù nínú owó epo tó ń wọlé àtowó tourism tó ń wọlé fún wọn. Means of transportation wọ́n sọ ṣe ó sọ ìrọ̀rùn. O ò ní mọ́tò, ò lè mọ̀. Onímọ́tò, ò lè mọ̀. Wọ́n ní metro bus, wọ́n ní metro train. Tó bá wù ẹ́ pé ó ti sú mi, ilé ti sú mi, ó lè lọ sáwọn tourist centers kó lọ gbafẹ́. Mo rí fídíò kan láàárọ̀ ẹ̀, ìkan dẹ̀ wa mọ́tò lọ sí etí òkun. Mọ́tò yẹn bíi pickup báyìí ní oríṣiríṣiríṣi ló nínú. Ó dẹ̀ tẹ gbogbo ẹ̀ pòpòpò bẹ́ẹ̀ náà ló ti po tíì, ló ti jókòó wá jókòó wá wo nature. Ó ń gbà bá mo mi rí ní Nàìjíríà. Ọmọ kékeré yẹn, kí n má fọ̀lẹ́ lẹ̀ sọ̀rọ̀, ọmọ yẹn ṣe tipper, ó ṣe caterpillar payloader tó máa kó yẹ̀pẹ̀, tó máa load ẹ̀. Ó ṣe, ó wá ń control ẹ̀. Ọmọ Nàìjíríà ni o, ọmọ ẹ̀bọ̀n, ọmọ Benue. Ó wá ṣe ń control ẹ̀ báyìí. Tipper dẹ̀ move lójú mi lóòótọ́, ó dẹ̀ lọ dúró síbi tó ti máa gba yẹ̀pẹ̀ lóòótọ́ lóòótọ́. Caterpillar yẹn dẹ̀ rìn rìn rìn, ó dẹ̀ kó yẹ̀pẹ̀, ó kó sẹ́yìn tipper. Ọmọ Nàìjíríà, ọmọ kékeré, ọmọ kékeré. A máa wo, a máa pàtẹ́wọ́ náà ni. Ó parí. That will be the end of that boy's dream. Go to abroad, ṣerú ẹ̀ máa ṣẹlẹ̀. Bá mi play kìíní yẹn.
Oh my God. Guys, you people should just check out. You people should check out. Just check what this two boy just built. What he uses to control the trailer. So the tipper, this dump tipper and the payloader, caterpillar. He just use aluminium to build this.
Pẹ̀. Boy yẹn ló ń control ẹ̀ yẹn. Ó ti ń control caterpillar ẹ̀. Caterpillar ti ń kó yẹ̀pẹ̀, ó ti kó, ó fẹ́ lọ fún. Ẹ wo bó ọmọ yẹn ṣe build táyà caterpillar yẹn. Gbogbo tẹ́ ń wò yìí, irin aluminium kankan lọmọ yẹn ṣe pọ̀ tó fi ṣe o. Ó ti lọ da yẹ̀pẹ̀ gba sẹ́yìn tipper. Toy ní gbogbo tẹ́ ń wò yìí o, toy tó ń fọwọ́ kan gbé. Aluminium ló ṣe pọ̀, ló hun pọ̀, ló fi ṣe aluminium. Kò sì jíjó ń bẹ̀, kò sí nǹkan kan tó jó mọ́ra wọn bẹ̀ o. Caterpillar yẹn tó ti ń lọ kó yẹ̀pẹ̀, ó tún ti kó. Ẹ rí, ẹ wo bó ṣe ṣe orí caterpillar, bó ṣe move, ẹ máa wo bó ṣe máa yí, ẹ wo bó ṣe da kinní yẹn nù. Ẹ rí, ẹ báwo lọmọ kékeré ṣe construct gbogbo eléyìí, kẹ́ ẹ lè mọ irú ipò tọ́lọ́ ń dá wa Nàìjíríà sí. Irú eléyìí sì, automobile engineer ló máa jẹ́ kálẹ́ ká ní àwọn ìlú òyìnbó ni. Ó ti ṣúọ̀ fún ọmọ kékeré, automobile engineer.
Hi, Nigeria, Nigeria, my country. Oh, wọ́n yẹ ṣe kínní yẹn. Ẹ rí tí tipper yẹn bá ti gba yẹ̀pẹ̀ tó tó sìn, ó máa move tipper. N tó freak mi jù ó níbi tí tipper yẹn ti da yẹ̀pẹ̀ yẹn nù. Ó ti ṣetán pẹ̀lú caterpillar, ó yá, tipper ló kù. Ẹ wo àkísà tọmọ yẹn wọ̀. Ẹ bóun kò jẹun àárọ̀, tipper ti ń lọ, tipper ti fẹ́ lọ da yẹ̀pẹ̀ nù. Ẹ wo tipper, ẹ rí tipper fẹ́ lọ da yẹ̀pẹ̀ yẹn lẹ̀ ni o. Ẹ ó yá, ẹ bó ṣe máa tip yẹn ló yà mí lẹ́nu. Báwo lọmọ yìí ṣe ṣe ilẹ̀kùn ẹ̀yìn yẹn máa ṣí sìn? Máa wòran, ẹ wò ó, ti ń tip ẹ̀, ó ti ń tẹ̀wé, ilẹ̀kùn yẹn ti ṣí, ó ti ń tip. Kí leléyìí fi yàtọ̀ sí tóyìnbó ṣe wá fún wa jàre? Ẹ wo tipping yẹn, bó ṣe dá yẹ̀pẹ̀ yẹn sílẹ̀. Ẹ ó ti ń wọlé padà. Ẹ máa wò, máa wò, tipper yẹn máa wọlé nísìn, tip yẹn máa wọlé padà. Ẹ bó ṣe rọra lọ, ẹ cycling mọ́dẹ̀ẹ́dẹ́ ṣe nì tó bá da yẹ̀pẹ̀ lẹ̀. Ẹ ó gbọ́rọ̀ tó lọ yẹn kúrò lóòótọ́, filẹ̀ máa wọ̀rọ̀. Ṣé rí? Ah, ó ga o. Ṣé ẹ ríran wò? Ẹ wo talent, raw talent, raw. Tóyìnbó bá gbárù ọmọ báyìí mú ni, ó parí, ó ti làlàyé ẹ̀. They will take him to where they are going to train him. Bẹ́ẹ̀ wa Nàìjíríà anígbàgbèjì wọn. Ìkànṣe aeroplane ṣe aeroplane boy kan fi kíní ke bottle water, ó fi ṣe petrol tó dẹ̀ fi ń tan generator tó dẹ̀ tàn. Ike bottle water, níbo ló wà? Bó làwọn boys yẹn wà mọ́? Àgbọ̀n kankan mọ́ ń pa wọn. Petroleum engineer làwọn yẹn tó ti sure. Tó bá jẹ́ advanced country, tó bá jẹ́ ìlú tí wọ́n nífẹ̀ẹ́ ìlú ni, tí wọ́n fẹ́ kí ìlú dáa ni, wọ́n á perú àwọn ọmọ yẹn, wọ́n á train wọn. Talent tí yín rẹ̀, ó yẹ já lọ develop ẹ̀. Táwọn ọmọ yẹn bá máa jáde padà báyìí, wọ́n máa di qualified engineer, petroleum engineer. Ẹ rí Nàìjíríà, who knows who. Àwọn tó ní nǹkan kan ṣe pẹ̀lú petrol, àwọn ló máa di petroleum engineer, petroleum engineer. Àwọn tó máa gbà sí Shell, àwọn tó máa gbà sí ilé epo NNPC, ẹ gbogbo àwọn tó mọ̀ kọ̀ọ̀kan nípa petroleum lẹ máa bá ń bẹ̀, torí pé who knows who. Ẹ worú ọmọ kékeré Innocent, ẹ wá ọmọ yìí rí o, Innocent Automobile, ẹ wá ọmọ yẹn rí, kẹ́ ẹ bá wa develop ẹ, kẹ́ ẹ bá wa build irú ọmọ yẹn. Kò yẹ kí talent yẹn kó kú gbé bẹ́ẹ̀. A lot of them like that, a lot, a lot, they are all in Nigeria. Ìkan ṣẹlẹ̀ nílọrin tí Queen Abiola, òun ni special adviser on youth development fún governor wọn tó wà Kwara State. Queen Abiola ló lọ dúró ti boy yẹn. Àmọ́ nǹkan tí governor Kwara State ṣe sí boy yẹn, mi lè sọ o, ṣùgbọ́n mo fojú mi wo fídíò yẹn báyìí. Boy yẹn start plane yẹn tó ń dún gangan bí plane, ó dẹ̀ move ní runway báyìí, ó dẹ̀ ṣojú wa fly, ó fly high to the higher altitude, ó dẹ̀ fly plane yẹn. Plane yẹn rìn jìnnà gan, ó rìn bí 1 kilometres kó tó dá padà pẹ̀lú remote ọwọ́ ẹ̀. Báwo làwọn ọmọ yìí ṣe ní burú brain yẹn? Tó bá wá jápa, tó jápa wọ Japan, tó jápa wọ America, tó jápa wọ London, àwọn yẹn wọ́n á rí talent wọn, wọ́n á yà gbé wọn, wọ́n á lọ develop wọn, wọ́n á máa fi build the country wọn. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á ti fún wọn citizenship. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, àti lọ, àwọn ti da American citizen. Nàìjíríà, Ọlọ́run fún wa, àmọ́ lò.
Talent yẹn wọ mí gbogbo gbà ẹ́. Àwọn tí ò ráyè jápa, ibẹ̀ ni talent yẹn máa kú sí fún wọn. Àwọn tó lọ bá kẹ́tọ́ bá ti ráyè jápa, wọn lọ develop ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa fi wúlò fún country tán wà. This is Nigeria. Gbogbo nǹkan tá a láǹṣe ń bí náà nǹkan ìfìrí ọ̀kọ́ ni, torí pé àwọn tó mọ̀ ń pa ẹ̀, we did not develop them, we did not encourage them, we did not give them room to serve, we did not give them room to excel, we did not give them a venue for them to display their talent. Look at, wọ́n bá lọ gbé títì fún àwọn tó máa ṣe títì náà, percentage tán ti máa gba ọ̀tọ̀, percentage táwọn yẹn máa fi ṣe títì ọ̀tọ̀. Adẹ̀ láwọn tó lè ṣe tó jẹ́ pọ́n wà qualified. Àìmọye àwọn civil engineers, àìmọye àwọn construction engineers, àìmọye àwọn automobile engineers. Ìwọ̀n ọmọ kéékèèké yìí, look at that perfect job tọmọ yẹn ṣe. Rírí caterpillar yẹn lásán gan kọ́kọ́ ń yà mí lẹ́nu pé àà, báwo lọmọ yìí ṣe, báwo ló yẹ tí wọ́n bá sọ fún yàn pé tẹ́yìn náà bá wò nù screen, tó bá zoom ẹ̀ dáadáa nù screen, èèyàn á ti gọ́rẹ̀ pé caterpillar ni kó tó fura pé toy, ordinary toy tí wọ́n fa aluminium kún mọ́ra wọn ni. Ọwọ́ ọmọ yẹn ló fi ṣe gbogbo ẹ̀. Ẹ wo táyà ẹ, wo ṣe táyà yẹn bí ẹni pé táyà caterpillar ni lóòótọ́. What else do we want to achieve in this country? Àwọn tó yẹ kí wọ́n ná owó yìí, wọ́n wà ní ìcháàjì ẹ̀ lóòótọ́, wọ́n dẹ̀ yà ń pin mọ́wọ́. Ẹ bá wa gba Nàìjíríà lọ́wọ́ àwọn cabals. Ẹ̀yin tó lọ ń fi sípò lénìí, ẹ bá wa gbà wọ́n. Ẹ gba Nàìjíríà kó lọ́wọ́ cabals, ẹ gba Nàìjíríà kó lọ́wọ́ àwọn alájẹbánu. At least for the first time, punish these people tí agbébá símọ́ lórí. Ẹ punish wọn kó jẹ́ deterrent to others. Bẹ́ẹ̀ torí pé tó bá ti ṣe kúmọ̀ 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 kúmọ̀, that will be the end of it. Ebi ò tí ì gbọ́ rí kọ́ ní ẹni tó fẹ́ lọ execute yẹn o, torí pé ó jàjẹbánu ni. Go to China. Nínú òfin wọn, tó bá ti corrupt, tán ti mú ẹ báyìí, wọ́n máa pa ẹni, wọ́n máa pa ẹni. Ṣerú ẹ̀ wà ní Nàìjíríà? Bí ìrì senator mi, ìrì House of Reps mi, ìrì National Assembly members tó máa jókòó ṣerú òfin yẹn pé ẹni bá ti mú kókó owó jẹ́ o, ẹ sá lọ execute wọn ní this country. Wà láì wọ́n ní approve ẹ̀. Ẹni bá tó move motion yẹn, gbogbo bóyá máa lé kó senate náà wá máa wá. Àmọ́ House of Reps member tó bá dìde pé submission tèmi lẹ́nìí ni pé ẹ jẹ́ ká ẹ̀ náà ti lọ, kò ní pass first reading débi pé ó máa ṣe máa lọ sí first second reading, débi pé wọ́n á sọ láyé, kò ní kúrò ní first reading yẹn. Ibò òun ṣe ká yẹn ló ibẹ̀ ló máa kú sí. Pé mo submission mi ni pé we should enact law that will be condemning everybody, anybody that is being caught that is stole our money. Which your money? Àwọn tó fẹ́ ṣòfin kọ́ tẹ́ ẹ ti wò di wọn ni ìdálẹ́ fẹ́ tún di wọn nu gbogbo wọn tí di òrùn. Kò sí, kò sí, torí pé kò sí bẹ̀rù Ọlọ́run, kò sí ìrètí wípé níjọ́ kan náà máa announce àwa náà pa kú láyé. Mo fàsìkò yìí bá gbogbo ẹbí Akérédolú, mo fi bá wọn kẹ́dùn wípé ẹ̀yìn tí bàbá filẹ̀ kò ní bàjẹ́ o. Ẹ̀yìn tán filẹ̀ ò ní bàjẹ́, ẹ̀yìn lẹ́yìn tí wọ́n fi sílẹ̀, ẹ̀yìn náà ò ní bàjẹ́. Ẹ jẹ́ káwa tó kù ká kọ́gbọ́n, káwa tó kù náà dẹ̀ ṣe eré, káyé lè sọ dáadáa lẹ́yìn wa nígbà tá a bá lọ tán. Ẹ wọ ọdún táwólọ́wọ̀ ti kú. In fact, nínú àwa míì tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹlòmíì ò ráwólọ́wọ̀ sójú rí, but n tó ti yìn, tó ti sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe 30 times. Mo jẹ́ nínú activities Awólọ́wọ̀, mo mu nínú ẹ̀, mo achieve nínú ẹ̀. Bí mi ò tiẹ̀ lo púpọ̀, àwọn kan wà tó jẹ́ pé primary school, secondary school, university, everything, free education Awólọ́wọ̀ náà fi lò. But primary school tèmi, to some extent, mo lo school Awólọ́wọ̀, mo lo free education ẹ̀. But gbà tí mo wọ bí primary three, four, Sí 5 ló di ká máa sọ education levy. Mo rántí dáadáa, ₦10 education levy. Ṣé 10 10 naira náà ni? Ìgbòyà tí mo wọ secondary school, ó dìwé díyà, ó dìwé díyà lógùn State. Wọ́n ní ká máa gbàwé díyà. So me, but at least primary one, primary two mi, mo rántí dáadáa pé mo jàǹfààní free education Awólọ́wọ̀. Mo dẹ̀ rántí dáadáa wípé hospital wa ń gbà yẹn, ah, ẹ ẹ Láfẹ́nwá nìyá tèmi ti ń tajà. Wọ́n máa gbé níjọ́ Láfẹ́nwá bá rí tí wọ́n máa gbé megaphone dání: "Ẹ ọ̀fẹ́ ilé ìwòsàn, ẹ gbé àwọn aláboyún yín wá, ẹ̀yin aláboyún, ẹ má lọ́dọ̀ alágbo." Wọ́n tún máa pariwo. Ọlọ́run bá wa tó, Ọlọ́run bá wa dàlù padà sásìkò yẹn. Wọ́n tún máa wá kéde pé kẹ́ wá gbàwòsàn fẹ̀. Wọ́n sọ nù rédíò. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí kímìlẹ́ Àdùkẹ́, ó lọ sọ́jà lónìí ni, mi ò lọ sọ́jà o, ara ọmọ mi ni ò yá o, gbọ́mọ ọ̀hún sí kiri yé Àdùkẹ́ títí ọmọ yìí fi tẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run mọ́ ọ lọ́wọ́, pẹ̀dẹ̀ bò mọ́ra síbẹ̀. Èdè Jẹ̀bú náà fi ṣe kinní yẹn gbà ẹ̀, torí pé Jẹ̀bú ni governor wa lógùn State. Ṣèwéré kò gbé lọ sọ́sibítù, ogun rédíò, ogun gọ́fù, ogun jọba, ogun ló ṣe sọ́kẹ́tù o, èso kìíní kan nígbà yẹn tó máa sọ fún wa pé ìwòsàn ti dọ̀fẹ́ o ní Nàìjíríà, lógùn State, ẹ lọ sọ́sibítù free, wọ́n á tún fún yín lóògùn free. Tó bá fi máa kó oògùn fún yín pé kẹ́ ẹ lọ rà á ń ta, á jẹ́ pé ẹyọ kan nínú 10 tó kọ fún yín náà máa ní kẹ́ ẹ lọ rà á ń ta. Ẹyọ kan ohun tí máa wà subsidize pa. Our hospitals are well equipped. Ẹ wá bí wí àṣírí yẹn o. Owó kí ni Awólọ́wọ̀ náà o? Owó farm, owó kòkó. Ó ṣe ètò yẹn, ó yan cocoa board kan máa bá kò sọ ní kòkó kan tó máa sọ pé òun gbé kòkó òun lose rárá o. Kódà kọjá máa tà lọ́dún yẹn, ó ti yan àwọn cocoa board tó máa lọ rajà yẹn pamọ́. Wọ́n dẹ̀ ti mọ fixed price táwọn máa tà. Bágbẹ̀ ṣe ń gbádùn, níjọba náà rówó kó pamọ́. Ìjọba Western Region, ẹ wá wo ibi tá a kù sí nígbà kan tó dà wá papọ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ fún wa. Mo fọlọ́run búra, àwọn tó ń pariwo pé a fẹ́ gba Yorùbá Nation, wọ́n ń ṣe ọ̀tá wa, wọ́n mọ nǹkan ń ṣe, because we have tried it. Unless táwọn olóṣèlú náà bá lè ṣe déédéé, tó bá lè fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé, tó bá lè bá wa build ẹ̀ bó ṣe yẹ kó build ẹ̀, báwo lọ́wọ́ ṣe build ẹ̀ lánàá, it is then, it is then and it is then ní nǹkan máa rọgbọ. Otherwise, we cannot continue like this. Àwọn èèyàn ṣe Christmas, wọ́n fi fọ́tò kan hàn mí sí lórí Facebook. Ó dẹ̀ dùn mí pé mímọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ nbà ní kán fi kán ṣò fọ́tò yẹn, mi ì lè rí mọ́, mi ì lè rí mọ́. Ó dẹ̀ dùn mí. Ǹjẹ́ ní bàbá ní pé ẹni yẹn gbé abọ́ sórí báyìí, abọ́ tán tò sórí tray láyé ìgbà yẹn, ṣe é rántí? Ọdún léyà ni o, ìtùnú àwẹ̀ ni o, kérésì ni o, ní ìyá gbogbo ẹ̀, wọ́n á gbá bọ́ báyìí ní sórí, ẹ lọ fún ìyá kinní kan, ẹ lọ gbé fáwọn ẹbí kinní kan. Tó bá jọ́dún Muslim ni, a máa há everybody ló ń jẹ. Tó bá jọ́dún Christian, wọ́n á há everybody ló ń jẹ. Ṣáyé ẹ̀ wá mọ̀ so ẹni tí ẹ̀jọ́ ọdún kan ti ló ń jẹ jẹ lébi kó fẹ́ lọ ayọ̀ ṣé rice 50 something thousand per bag. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ káyé rọrùn fún wa. Gbogbo wa tẹ́ ẹ kó náà, ẹ kó jáde, ẹ fi ṣe nǹkan rẹ sílùú. Èmi ò dispute, mi ì bínú pa ẹ kówó náà wà láì, mi ò bínú. Ọlọ́run, ẹ wà ń bẹ̀ lẹ ṣe ṣe bẹ̀ bẹ̀tẹ̀ ná owó yìí sílùú wa. Ẹ má kó lọ ìlú òyìnbó mọ́, ẹ lọ fi bá wọn build economy wọn ni. Lẹ́sẹ̀ náà ọmọ wa tó ṣe ń sá lọ bẹ̀ lọ jẹ àǹfààní tó yẹ kó jẹ́ ń bí náà tó ń jẹ lọ́hùn, torí pé yìí ń kó owó wa lọ fọ́ wọn lọ́hùn. Spend this money here, use it to establish here, establish those money here. Ẹ bá wa ẹ dá ṣúgà lẹ̀, ẹ dá iléeṣẹ́ rice lẹ̀, ẹ dá iléeṣẹ́ epo pupa lẹ̀, ẹ dá iléeṣẹ́ nǹkan jíjẹ lẹ̀, kí gbogbo ẹ̀ wà yanturu, káwọn èèyàn lọ bẹ̀ kán lọ máa ṣiṣẹ́, kán máa gba salary, kó ń jẹ́ wà. Ẹ wò á ní bínú pẹ́ kó wa lówó yàsín, á ní bínú. Ẹ̀yẹn sá máa jí, ẹ sá máa fi ṣe ohun rẹ̀ sílùú. Nobody will see anything. If you do that, you will see that this country will propel.
But your refusal to do that, economy wa máa grow in a retrogressive way ni. Láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.